أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد وعلى آله وصحبه وسلم. آمين. السلام عليكم ورحمة الله وبركاته. Orúkọ mi ni Ibrahim Abiodun Chatta. Òṣèré orí ìtàgé àti sinimá ni mí. Iṣẹ́ aré ni mo máa ń ṣe, ṣùgbọ́n mi kì í ṣe ẹbọ, èmi kì í ṣe ẹlẹ́bọ, mi kì í tẹ̀lé àwọn ẹlẹ́bọ, mi kì í bọ òòṣà, but eléré ni mí. So mi kì í forí mi balẹ̀ fún kankan yàtọ̀ sí Ọlọ́run Ọba Allah. Onìkan náà ni mo gbàgbọ́ pẹ̀lú ẹ̀mí mi, pàtàkì ọkàn mi, ẹ̀mí mi, onìkan ni mo gbàgbọ́. Inshallah Rahman, nínú àánú rẹ̀, kó dákú kó ṣàánú mi, kó má yẹ kí n rí àpadà sí aburú. Òun náà ni màá tún gbàgbọ́ títí tí ó fi yọ ẹ̀mí mi kúrò lára mi. Nídìí èyí, ẹ̀yin ọmọ ìyá mi alápọ̀nlé jùlọ, mo fẹ́ sáré sọ̀rọ̀ kan fún yín. Ṣe rí àwọn eléré, a máa ń busy gan, a máa ń ṣiṣẹ́, wọ́n máa ń pèsè wa ní show must continue even when you are dying. Àwọn yẹn ṣe máa tì wọ́n máa fọwọ́ kẹ́kẹ́kẹ́ tó bá dé mo sì kí wọ́n ní ó yá sáré ṣe sí nǹkan kìíní kan. Bẹ́ẹ̀ lè ṣe wá ṣe rí. Ó ṣẹlẹ̀ sáwọn ọ̀gá wa ní jọ̀njọ̀n tó yẹ pé ọmọ wọn máa kú báyìí, wọ́n á dẹ̀ dé mọ́bì kan, wọ́n á dẹ̀ ṣeré wọn tán, ìyàwó wọn máa kú, máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So iṣẹ́ wọn máa ń jẹ́ ká busy. Àwọn aráalé wa, àwọn ọ̀rẹ́ wa, àwọn alásùnmọ́ wa nìkan ló máa mọ bí ló lè ṣàlàyé fún yín bí eléré ṣe máa ń busy tó. So wọ́n ní àfáà kan tí máa ń bú àwọn àfáà, ó bú mi lánàá lórí pé mo lọ sí palace Aláàfin, mo sọ pé bàbá ṣe kálímà, kálímà yẹn, pé bàbá pé kálímà. Ẹ mọ̀, fún ẹ̀yin fans mi àtẹ̀yin ọ̀rẹ́ mi tó bá jẹ́ Christian, ṣe rí nǹkan tá à ń pè ní kálímà nínú Islam ní gbólóhùn la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Ó túmọ̀ sí pé mo nígbàgbọ́ la ilaha illallah, kò sí Ọlọ́run ọba ìkan ọ̀kankan, láà kò sí, ilá la ilaha, kò sí Ọlọ́run ilá àyàfi Allah, ọba Allah nìkan. Muhammad Rasulullah, wípé Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam òjíṣẹ́ Ọlọ́run ọba ní í ṣe. Ṣe rí, fún ẹ̀yin fans mi Christiani àtẹ̀yin family mi Christiani, nǹkan tẹ́lẹ̀ túmọ̀ sí níbi ìṣàrí àtàwọn Muslim ni pé tí wọ́n bá ti pè ọ̀rọ̀ yẹn gbẹ̀yìn ayé ẹ̀, ó máa wà àlùjánnà. Doctrine tiwa ní, ẹ̀kọ́ tiwa nìyẹn nínú Islam. Kò sí iyèméjì lórí ẹ̀. Anabi sallallahu alayhi wa sallam ló sọ bẹ́ẹ̀. Now going back, gbàtẹ́mi sọ̀rọ̀ yẹn pé kábíyèsí kú bàbá yìí, Aláàfin Ọ̀yọ́, Ọba Adéyẹmí Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta, Lámídì Oníkẹ̀, pé Ọláyíwọlá Àtàndá, wípé wọ́n pe kálímọ̀ o, wípé àfáàyàn wa ń bù mí, mi rí mi mọ̀, I didn't know. Ìkan náà àwọn àbúrò mi tó wà lóyìnbó wá pè mí ní èní ẹ̀mọ̀ àti mo ti rí mi ti fàṣẹ lọ, mo ti fàṣẹ lọ. Ẹ mọ báwọn aráàlú òyìnbó ṣe máa ń fàṣẹ nílùú wọn, èmi náà máa ń fàṣẹ Nàìjíríà. Ṣàbúrò mi wá pè mí pé àfáà kan tí máa ń bú àwọn àfáà o, ó bú mi pé báyìí báyìí o. So mo kàn fẹ́ ṣe fídíò yìí láti pè wá sákìyèsí ni. Òpó márùn ni òpó Islam. Ká gbọ́ Ọlọ́run gbọ́, ká gbà pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ rẹ̀ ni, kí á kírun ọ̀ranyàn márùn lójúmọ́, kí á gbàwẹ̀ nínú oṣù Ramadan eléyìí tá à ń ṣe lọ́wọ́ yìí, kí á yọ zaka nínú nǹkan níwa, owó wa, nǹkan níwa, ká yọ fún àwọn aláìní, ká lọ sí Hajj, ká lọ sí ilé Olúwa. Eléyìí ni ẹlẹ́ẹ̀karùn ní Islam, ṣùgbọ́n tí a bá lágbára ní ẹlẹ́ẹ̀karùn yìí. Lẹ́yìn pillar márùn Islam, ìyá wa ní six article of faith, mẹ́fà nìyẹn. Àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé tu'minuna billah, ká gba Ọlọ́run Ọba gbọ́ ní ti pátápátá nìyẹn o. Ká wá gba àwọn màláìka rẹ̀ gbọ́. Ẹ̀ mọ̀ pé àwọn màláìka kò ń ṣe nǹkan tá a máa ń rí, the angels, we don't see them, but we have to believe them. Ká gba àwọn ànábì rẹ̀ gbọ́, àwọn prophet ẹ̀, látòrí Adam alayhi salatu wasalam dórí Jésù alayhi salatu wasalam dórí Muhammad sallallahu alayhi wasallam, aláti gba gbogbo wọn gbọ́. Ó di méjì bẹ́ẹ̀ yẹn, ó di no, ó di mẹ́ta bẹ́ẹ̀ yẹn. So a máa gba scriptures gbọ́, àwọn ìwé tí Ọlọ́run Ọba sọ, the scriptures, Sufi Ibrahim, Taurata, Torah ìyẹn Taurata Moses, Zabura Dauda, Psalm of David, Zabura Dauda. A máa gba Gospel of Jesus Christ náà gbọ́, scripture ni wọ́n. Muslim gbọ́dọ̀ gbà wọ́n gbọ́. Nǹkan tó make wa ní Muslim nìyẹn. Lẹ́yìn tàbá a máa gba scripture Jésù gbọ́, àwa gba Quran Muhammad sallallahu alayhi wa sallam tó reveal fún, a gbàgbọ́ pé Ọlọ́run Ọba látọ̀dọ̀ rẹ̀ ní àwọn ìwé ìtiwá. Ó di mẹ́rin nìyẹn. Ẹlẹ́ẹ̀karùn-ún bẹ́ẹ̀ ni pé a máa gbàgbọ́ ní kọ́dàr, Kádàrá wa mí pé à nǹkan tó ń ṣe wá ń bì, irú ọ̀rọ̀ tí mo sọ kò déédéé wáyé, ó ti kọ́kọ́ Ọlọ́run ti mọ̀ pé yóò wáyé, àgbọ̀lọ́gbọ́ dé stéèjì yẹn wípé kádàrá wà. Gbogbo nǹkan tó ń ṣe wá láyé, àwọn nǹkan tá a máa ń ṣe, Ọlọ́run ọba ló ní kádàrá. Ọlọ́run máa fi sábàbí làwa jẹ́, Ọlọ́run máa fi wá ṣe sábàbí àbúrú. Kádàrá àgbàgbọ́. Ẹlẹ́ẹ̀kẹfà ń bẹ̀ ni pé a wà gba ọjọ́ ìkẹyìn gbọ́ wípé tá a bá ti kú, ọjọ́ kan bẹ̀ o, ìyá ọmọ mọ̀ kó fi àlàkọ́dà ní ọjọ́ tá a dùn lórí ti sẹ́wà yọmọ túbúlà sẹ́ráhìr, ọjọ́ tá a ṣe ìṣirò ṣe wa, á gbàgbọ́ pé ọjọ́ yẹn wà o, a máa dún wájú ọba adẹ́dà tó máa gbé wa dìde padà lẹ́yìn ìgbà tó bá ti pa wá níbi ìtàn. So tí mùsùlùmí bá wà tí kò bá tako five pillars of Islam, tí kò dẹ̀ tako six article of faith, kò tọ́ sí ẹnì kankan lẹ́nu láti sọ pé kì í ṣe mùsùlùmí. Ní àkọ́kọ́ náà, láti sọ pé mùsùlùmí ò kì í ṣe mùsùlùmí, ẹ̀ṣẹ̀ ni. Láti ṣe speculations bíi kí n sọ pé mò ń rò ó lọ́kàn mi pé Abdulateef Adédìméjì ṣe báyìí, ẹ̀ṣẹ̀ nínú Islam. You cannot say that. Speculation àbí nǹkan báyìí ló máa ń ṣe, you cannot say that in Islam. Speculation ẹ̀ṣẹ̀ ni. Kéèyàn wá accuse, kéèyàn wá sọ fún mùsùlùmí pé kì í ṣe mùsùlùmí, ẹ̀ṣẹ̀ tó tóbi níwájú Ọlọ́run Ọba Adẹ́dàá ni. Kéèyàn jẹ́ mùsùlùmí sí, kéèyàn wá sọ fún nínú Islam wa lèmi ń sọ o, kó wá sọ fún kí mùsùlùmí wá sọ fún mùsùlùmí mi pé ìwọ yẹ tí ẹ ṣe mùsùlùmí, bóyá nítorí pé kò gba tí àwọn nǹkan kan wà tí ó jẹ́ àṣà tèmi tí kò tẹ̀lé, kí wọ́n sọ pé kò ń ṣe mùsùlùmí, ẹ̀ṣẹ̀ tó tóbi ni. Ẹ̀ṣẹ̀ ni kí mùsùlùmí máa sọ àwọn ọ̀rọ̀ tó máa díjà lẹ̀, àwọn ọ̀rọ̀ tó máa fa ìjà, ọ̀rọ̀ burúkú tó lè dá ogun lẹ̀. Ẹ̀ṣẹ̀ ni kí mùsùlùmí ṣe bẹ́ẹ̀. Ẹ̀ṣẹ̀ ni gbogbo àwọn nǹkan tí mo kà fún yín. Ẹ̀ṣẹ̀ tó dẹ̀ tóbi níwájú ọba adẹ́dà ni. Ṣẹ́rí tí Yorùbá ti tako òpó márùn Islam, tí kò tako six article of faith, ó kò tọ́ sí mùsùlùmí kan lẹ́nu láti sọ pé ẹni ẹ̀ ń ṣe mùsùlùmí náà. Mo fẹ́ sọ̀rọ̀ kábíyèsí ikú bàbá yèyè fún yín. Aláàfin Ọ̀yọ́, wọ́n máa ń kírun, wọ́n máa ń kírun, wọ́n ní gbogbo Friday tó bá bá wọn lọ́yọ̀ọ́, wọ́n máa kí lẹ́yìn imam. Gbogbo ọdún tó bá bá wọn lọ́yọ̀ọ́, wọ́n máa kí yídì lẹ́yìn imam. Nínú ilé wọn, nínú palace, mọ́ṣáláṣí wà ńbẹ̀. Àwọn ọmọ bá wá sọ kíní kan fún mi jẹ́ tó wà bẹ́ẹ̀ ni pé ojoojúmọ́ ayé wípé kú mọ̀ pópó lálàáfin máa ń gbé káàkiri láti jí àwọn èèyàn fún ìrun. Tó o bá sunú ààfin tó o dìde fún ìrun, Aláàfin máa nà ẹ́. Nínú àsìkò àwẹ̀, Aláàfin Ọ̀yọ́, wọ́n máa ń gba àwẹ̀, wọ́n máa ń wá ra abọ́ tuntun tuntun. Wọ́n náà ti ra tọdún yìí náà, wọ́n ti ra tọdún yìí. Ẹ̀rí bọ́lá wọn bá ṣe ṣe, wọ́n máa ń ra abọ́ fún gbogbo ọmọ inú ààfin àtàwọn ayaba, abọ́ tuntun tuntun. Ọmọ tí ò bá ti wá gbàwẹ̀, wọ́n ní kábíyèsí kó bàbá yẹ̀yẹ́ Aláàfin, wọ́n ní pé ó máa gbé gbogbo àwọn tí wọ́n fẹ́ ṣínú, àwọn ayaba àti àwọn, wọ́n máa ń ṣínú pọ̀ ni. Ẹ wo, ẹ wo, ẹ wo nǹkan tó jọ, ẹ wo, ẹ wo bí Aláàfin ṣe rí, bí astafula, bí ìṣesí àwọn ẹni Ọlọ́run. Wọ́n máa kó gbogbo àwọn ọmọ jọ báyìí. Àwọn tí ò bá ti gbà yẹn máa wò wọ́n lọ́kàn bá ṣe ń jẹun, wọ́n máa fi lá wọn lójú. Aláàfin máa ń ṣe bẹ́ẹ̀ débi ìgbà tí Ọlọ́run máa pe bàbá sọ́dọ̀ wọn. Nígbà tí bàbá wà ní Afẹ́ Babalọ́lá, bàbá sì jẹ sàárì. Bàbá sọ pé gbogbo àwọn kìíní wọn ní bàbá wa ṣe bàbá ok, wọ́n sọ̀rọ̀ kan fún mi, wọ́n ní pé bàbá wo fíìmù Sanyẹ̀rì àti Kámílù, wípé Sanyẹ̀rì dé kíní kan mọ́ orí báyìí nínú fíìmù. Wọ́n ní bàbá sọ pé ẹwà àwọn aráàlú wa. Wọ́n nígbà Sanyẹ̀rì wa tún wà lọ dúró lẹ́nu ọ̀rọ̀ wọn ní pé wọ́n ṣà ń ṣe joke ṣá tí bàbá fi jáde láyé, ọ̀rọ̀ dá lẹ́nu wọn. Wọ́n wọ àwọn ayaba. Bàbá sọ̀rọ̀ bíi pé èèyàn ṣe prediction ni. Bàbá ní pé tó bá ti di on the 26 títí di December, àpàtì máa ṣẹlẹ̀ nínú ààfin. Wọ́n wá ránṣẹ́ sí àbúrò mi Báyọ̀ Tìjàní, wọ́n ránṣẹ́ sí láti inú ààfin, wọ́n ránṣẹ́ sáwọn èèyàn pé bàbá ní táwọn bá ṣe kọ́, wọ́n máa ṣe interview. Àṣé bàbá ń lọ ní èjì bàbá, ní èjì bàbá, bàbá sì fit bẹ́ẹ̀ tí wọ́n fi sin bàbá. Àwọn tó wà ń bẹ̀ ni pé ara bàbá wọ̀n, ẹsẹ̀ wọn nìkan ló tutù. Gbogbo ala máa kú lèmi kàn fẹ́ sọ fún wa. Gbogbo ala máa kú, gbogbo ala máa kú. Èyí tẹ̀mí wá ṣe tó kan èmi tó fi ní àáfàá yẹn ń bú mi ń sìn ni pé èmi sọ pé bàbá pé kálímọ̀ iṣẹ́ rí nínú Islam. Tí mùsùlùmí kan bá sọ̀rọ̀ fún mùsùlùmí ẹgbẹ́ pé ah, nínú ààfin àwọn ayaba kéékèèké kan tó dúró ti tí wọn kì í ṣe ayaba àgbàlagbà, kò sí ayaba kékeré o, tí wọn kì í ṣe ayaba àgbàlagbà tó dúró ti bàbá, wọn máa ń kírun. Mo bá wọn ní wọn máa ń kírun, mo bá tẹ̀síbà lọ́wọ́ àwọn èèyàn gan bẹ̀. So wọ́n sọ pé wàláhì, bàbá pé kálímà. Ṣe tí mùsùlùmí bá sọ fún mùsùlùmí pé wàláhì, ẹ gbọ́dọ̀ doubt ẹ o. So all the things that I said, I said it based on bí Sharia Islam ṣe sọ. Náà mo fẹ́ sọ fún yín, èmi ẹ má drag orúkọ mi. Ẹ má drag orúkọ mi.
Téèyàn bá ń fi ìgbọ̀nsẹ̀ àti ìtọ̀ fọ ẹ̀gbin, ṣẹ́mọ tó túmọ̀ sí? Ìmọ̀ ló làdínní o, ọgbọ́n orí ò pé o. Mùsùlùmí lè mi o, èmi kì í ṣe oníjàgídíjàgan. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.